African TV, wọ́n ti kọ́kọ́ gbé ìgbésẹ̀ kan tó fi lè jẹ́ káwọn èèyàn máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa wọn. Ìgbésẹ̀ náà ni tí wọ́n gbé ńgbà yẹn, tí wọ́n á sọ̀rọ̀ lórí ẹ̀ náà lórí ìkànnì yìí. Wọ́n ní wọ́n fẹ́ tẹ fẹ́ẹ̀sì, wọ́n fẹ́ máa tà á láti lè fi ran ìdílé Mohbad lọ́wọ́. So àsìkò yẹn, nǹkan tí wọ́n ṣe ńgbà yẹn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti bẹnu àtẹ́ lù ló jẹ́ kí wọ́n tún máa sọ èyí tí wọ́n ń sọ ní àkókò yìí pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé pé ẹni tí ó bá lè tú àṣírí bí Mohbad ṣe kú, ikú Mohbad, táwọn bá lè rí àṣírí ẹ̀, nígbà àwọn afẹ́ni ẹ ní mílíọ̀nù lọ́nà 50, àwọn á tún gbé onítọ̀hún lọ sí ìlú ọba nítorí ààbò. Kò bá sí ìgbésẹ̀ tí wọ́n ti gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú yẹn, àbá wípé ó ká wọn lára, wọ́n ń fẹ́ kí àṣírí amòòkùnṣìkà kó tú ni. Àmọ́ tá a bá tún bojú wò ní ìdàkejì, kí ni èrè wọn nídìí ẹ̀? Kò ju wípé bóyá bí wọ́n ṣe sọ yẹn, àwọn tó ní ìtara bí Mohbad ṣe kú, ikú tó kú yẹn, wọ́n lè pé ó dáa pẹ̀lú 50 million tẹ́ sọ pé ẹ fẹ́ fún àwọn èèyàn, ó yẹ ẹ jẹ́ ká ẹ̀yin kọ́, ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ẹ́ fún wa. Mo rí ẹlòmíì tó lè gbé owó yẹn lẹ̀ fúnra rẹ̀, tó máa sọ pé ó yá, ẹ gbà, ẹ ṣí àkáǹtì yín ká máa fi owó sí, ká máa fowó sí lọ́tùn, ká máa fowó sí lósì, láti lè fi tì yín lẹ́yìn lórí nǹkan tí ẹ sọ pé ẹ fẹ́ ṣe.
Bàbá àwọn fúnra wọn ò béèrè owó.
Ó dáa, Ẹ gbọ́, ṣe báwọn sọ pé bẹ́ẹ̀ àwọn fẹ́ ṣe báyìí ni, wọ́n lè má béèrè owó.
Bẹ́ẹ̀ ni.
Àláwọn kan máa wà tó jẹ́ pé ó ká lára, tí wọ́n pé ó yá, ẹ̀yin, tí wọ́n á dẹ̀ pé wọ́n, nǹkan tẹ́ ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé yìí, a ní interest nínú ẹ̀. Ó yá, ẹ gba iye báyìí, ẹ gba iye báyìí, a fi ṣe àtìlẹ́yìn fún yín. Tó bá wá yá tí wọn ò tiẹ̀ wá rẹ́nì kankan wá sọ pé òun mọ̀ nípa bí ikú Mohbad ṣe lọ, gbogbo owó táwọn yẹn bá ti fi sínú àkáǹtì wọn fẹ́ dà padà. Ṣé àwọn àti ẹbí Mohbad, ṣé wọ́n ti jọ ní àjọsọpọ̀ lórí ẹ̀ pẹ̀lú bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ ní ọjọ́ kìíní àná tí àwọn èèyàn sì ń nàka àléébù sí wọn? Ṣé wọ́n ti tún gbé ìgbésẹ̀ lórí ẹ̀ báyìí? Kí ni bàbá Mohbad sọ? Ṣé bàbá Mohbad pẹ̀lú wọn ti jọ fi ẹnu kò wípé ó dáa o, ikú Mohbad o, ẹnikẹ́ni tó bá rí ìdí ẹ̀ o, nǹkan báyìí làwọn fẹ́ ṣe fún un. Ẹni tó kú ó sàlẹ̀ bí ó ní bàbá. Ẹ lè kàn déédéé kàn sọ pé ẹ fẹ́ máa sọ̀rọ̀ nípa irú ẹni bẹ́ẹ̀ láì jẹ́ pé ẹ mú ti àwọn ẹbí ẹ̀ mọ́, nítorí kì í sáà ṣe iléeṣẹ́ yín kọ́ ló bí, kì í sì ṣe kan, kì í ṣe mánéjà iléeṣẹ́ ló bí káì pé à nítorí pé mánéjà ṣe iléeṣẹ́ ló bí ni iléeṣẹ́ yẹn fi gbé ló sì ṣagbátẹrù ẹ̀ rárá. So ó yẹ kí á mọ̀ irú àjọṣepọ̀ wo ló wà láàárín àwọn àti ẹbí Mohbad. Ó yẹ kó lè wà ní àtẹ̀jáde wọn. A ti sọ báyìí o, a ti jọ fẹnu kò pẹ̀lú àwọn ẹbí Mohbad yìí pé ẹnikẹ́ni tó bá wá tú àṣírí bí Mohbad ṣe kú fún wa o, á ṣe nǹkan báyìí fún un.
Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, a ti gbọ́ kí mọ̀lẹ́bí Mohbad kankan, bóyá bàbá ni bóyá ìyá nìkan, sọ pé àwọn ò mọ̀ tàbí àwọn ò gbọ́ ohun tó ní ṣe pẹ̀lú ₦50 million yẹn. Kí lẹ rí sí àárín yẹn náà?
Wọ́n lè má tí ì sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni.
Kí nìdí?
At least bí nǹkan ìsá ṣe wà lórí ayélujára ń sìn, kò sí bó ti ń kórí kẹ́ àwọn náà má ti gbọ́ tàbí kí wọ́n má ti rí, wọ́n á ti rí, wọ́n á sì ti gbọ́. Bóyá wọ́n lè má tí ì fẹ́ sọ̀rọ̀, wọ́n sì lè máa wo àwọn nǹkan kankan láti rí pé tó nígbà tí wọ́n bá rí àrídájú nǹkan tí wọ́n fẹ́ rí, kí wọ́n dẹ̀ ti sọ̀rọ̀. Àmọ́ a sì lè sọ, ó lè jẹ́ àwọn African TV, wọ́n lè ti lọ bá wọn, wọ́n jọ ní àjọṣepọ̀ tó dán mọ́rán. Àwọn dẹ̀ máa máa wò pé táwọn bá tún sọ̀rọ̀ kan lórí ẹ̀, àwọn èèyàn lè tún máa twist ẹ̀, wọ́n máa yí sọ́tùn, wọ́n máa yí sósì, bóyá torí ẹ̀ wọ́n ṣe dákẹ́ tí wọ́n ò sọ nǹkan kan.
Twist ẹ̀ sọ́tùn.
Kò sí nǹkan kan tó wà ńbẹ̀, kò sí nǹkan tójú ò rí rí, kò sí nǹkan tójú ò gbọ́ rí, tétí ò gbọ́ rí àmì. Bẹ́ẹ̀ ni, Àrírú eléyìí rí, a fi ń dẹ́rù bọ lọ́rọ̀ ni.
A fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni.
A ti rí ibi tí ọ̀rẹ́ àti ọ̀rẹ́ tí wọ́n ọ̀rẹ́ ti ń bá ìyàwó ọ̀rẹ́ ẹ̀ ní àjọṣepọ̀ tí ó tó dẹ̀ lóyún. Wọn ayé ò ti torí ẹ̀ parẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Mo kí yín bí tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú lámèyító àwùjọ, Olóyè Yunus Odùṣínà. Mo kí yín sà.
Tó, a kú déédéé ìwòyí.
Ẹ ṣeun.
A kú bí ojú ọjọ́ ṣe rí.
Ẹ ṣeun.
Ẹ sì kú ìfọmọnìyàn ṣe.
Ẹ ṣeun.
Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun. Tọ́ ẹ jẹ́ á gbéra ńlẹ̀. Láìpẹ́ yìí ni ìròyìn kan jẹ jáde níbi tí ọ̀gá àgbà African TV tí wọ́n ti jáde síta, tí wọ́n sì ní ẹ wá o ẹ̀yin èèyàn, ₦50 million ti wà ńlẹ̀ fẹ́nikẹ́ni tó bá ní àwọn ìsọfúnni, àwọn àṣírí lọ́wọ́ lórí irú ikú tí Mohbad kú. ₦50 million yìí, àwọn á fẹ́ni tó bá lè wá tú àwọn àṣírí gbàǹkangbàǹkọ̀kọ̀ fún un. Kì í wá ṣe pé àwọn ò fún un lówó yẹn nìkan, àwọn ò tún gbé ó dìlú ọba kó lè ní ètò ààbò tó jíire. Lẹ́yìn náà, mo tún wá rí ìròyìn kan tó ní nǹkan ṣe pẹ̀lú dókítà tí wọ́n ṣe àyẹ̀wò fún Mohbad, ìyẹn ikú Mohbad, tí wọ́n sì gbé síta wípé ojú àwọn rí tó nígbà tí àwọn fẹ́ lọ wú òkú Mohbad fún àyẹ̀wò. Wọ́n ní lára àwọn wàhálà táwọn bá pàdé ni pé òkúta rẹpẹtẹ ná kó sókè. Ìgbà táwọn tún ń gbẹ́ lọ, nígbà táwọn tó kan pósí, wọ́n ní òkúta ràbàdẹ̀ ńlá ni wọ́n tún gbé lé pósí ẹ̀ lórí. Pósí yẹn, wọ́n ní yẹ̀bùyẹ̀bù ni, kódà ó tún bù. Àwọn ṣáà ṣe gbogbo ohun táwọn lè ṣe, àwọn gbé lọ láti lọ ṣe àyẹ̀wò fún un. Pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ àti ohun tó ní í ṣe pẹ̀lú èsì àyẹ̀wò tí wọ́n ní wọ́n gbé jáde tó ń ṣàfihàn wípé wọn ò mọ ikú kan pàtó, pé ikú kan pàtó ló pa á, pé kò sí ohun tó jọ ọ́, pé ikú lásán ni Mohbad kú, pé ikú tó jẹ́ pé kì í ṣe báwọn èèyàn ṣe ń gbé kiri ló ṣe jẹ́. Kódà wọ́n sọ wípé Mohbad ti kú ṣáájú kí wọ́n tó sin ín, kì í ṣe pé bóyá ó ṣẹ̀ṣẹ̀ kú sínú pósí gẹ́gẹ́ báwọn kan ṣe ń sọ. Wọ́n tiẹ̀ tún mẹ́nubà wípé ẹ̀jẹ̀ kọ́ ló wà nínú pósí ẹ̀ nígbà táwọn wú. Wọ́n ní àsìkò òjò ni, omi tó ń sàn tó jẹ́ omi alámọ̀ òun ló wà níbẹ̀ táwọn èèyàn rí. Pẹ̀lú gbogbo eléyìí, lámèyító àwùjọ ni yín, ìhà wo gan ló kọ sí yín?
Tó, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé kò sí ọlọ́gbọ́n kan, kò sí olóye kan, kò sì sí onímọ̀ kan tó kọjá Ọlọ́run. Ọba tí ó ń fún wa sọ kò ní jẹ́ ká sọ èyí tí ò dáa.
Bẹ́ẹ̀ni. Àmín.
Ọba tí ó sì ń fún wa ní làákàyè tá a fi ń sọ kò ní da làákàyè wa náà rú.
Àmín.
Tó, ọba tí ó ń fún ẹ̀yin náà ṣe, àìní mọ̀ ọ́n ṣe mọ́, Ọlọ́run ò ní kọ̀ díẹ̀ sí yín.
Àmín.
Gbogbo àwọn etí tó dẹ̀ ń gbọ́ wa náà, àìní lè gbọ́ wa mọ́, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Gbogbo ojú tó sì ń wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ojú tí wọ́n fi ń wò náà kò ní fọ́, etí tí wọ́n fi ń gbọ́ kò ní di.
Àmín. Àmín.
Lágbára lọ́wọ́ Olódùmarè. Tó, a dúpẹ́. Ṣé rí bí ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, pàápàá jùlọ ní orílẹ̀-èdè tí a wà yìí, àti tètè rí ojútùú ọ̀rọ̀ Bó bá dà báyìí, ó máa ń pẹ́, dẹ̀ máa ń le. Tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ tí ó mú àwọn alágbára lọ́wọ́ ni. Oríṣiríṣi bẹ́ẹ̀ ló ti wáyé. Ikú bàbá wa Abíọ́lá, kí la mọ̀ dèní? Ikú bàbá wa Bọ́lá Ìgè dọ̀la àti ìrídìí ẹ̀. Lóríṣiríṣi bẹ́ẹ̀. So lórí ọ̀rọ̀ tiẹ̀ náà yìí tó gbogbo ìwádìí lọ́tùn lósì, awígbá, awí àwo, awíkòkò bá ṣàsùn, tí Ọlọ́run bá ṣe tán láti tú àṣírí tó wà níbẹ̀, kò jẹ́ nǹkan tó ṣòro fọ́lọ́run láti ṣe. Nǹkan kékeré báyìí ló máa ṣẹlẹ̀ táṣìírí ẹni tí táṣìírí bí ọ̀rọ̀ ikú Mohbad bó ṣe lọ tó dẹ̀ tú. Gẹ́gẹ́ bí àwọn dókítà ṣe sọ tó ṣe àyẹ̀wò wípé natural death náà ni, pé ikú àtọ̀runwá ni. Tó a mọ̀ pé kò sí ẹnikẹ́ni tí ó lè sọ pé máa fọwọ́ sọ̀yà pé òun ò lè kú, àbí ìgbà báyìí lòun máa kú, àbí ibìkan lòun máa kú sí, àbí nǹkan báyìí ló máa ṣe òun kóun tó kú. Kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà, a mọ̀ bẹ́ẹ̀. Ikú ò dẹ̀ sọ pé nítorí pé láńgbájá jẹ́ ọmọdé lòun ò ṣe ní pa. Kò lè sọ pé ikú ò sọ pé nítorí pé o jẹ́ arúgbó lòun ṣe dá ẹ sí, lòun ò ṣe pa ẹ́. Kò sẹ́ni tí kò lè mú lọ. Ọmọ tí wọ́n bí ní jòlójòló lẹ́sẹ̀kẹsẹ̀ ó ń kú, tí ò tiẹ̀ ní, tó jẹ́ bóyá kó kàn ṣe wẹ́ẹ̀ lásán tó dẹ̀ máa kú. Ikú ò ṣe sọ pé nítorí pé ó ṣẹ̀ṣẹ̀ dé nínú ilé ayé kóun má mú un lọ. So a mọ̀ pé kò sí ẹni tí kò lè lọ at any time. Gíbí orí èsì dókítà náà la dẹ̀ máa ń sábà fẹ́ gbára lé, gbọ́kànlé. Àmọ́ ṣá, tó bá ti di ọ̀rọ̀ wípé alágbára ló wà nídìí ọ̀rọ̀, kódà èsì dókítà gan a máa mẹ́hẹ nígbà míì. Mi ò sọ pé gbogbo ẹ̀ o, but a máa mẹ́hẹ nígbà míì tó jẹ́ pé àti rójútùú ẹ̀ á fẹ́ lọ kọ́í. So nǹkan tí mo rí ní orí ìyẹn.
Ó dáa, ẹ jẹ́ wá gbéra báyìí ká wo ọ̀rọ̀ ti ₦50 million àti gbígbé ẹni tó bá tú àṣírí lọ sí òkè òkun tí iléeṣẹ́ African TV tí wọ́n gbé jáde. Àwọn kan ní ọgbọ́n okòwò mọ̀ rèé o nínú àwọn comment táwọn èèyàn kan kọ síta. Kí lẹ̀yin rí sí? Ṣé bẹ́ẹ̀ ló rí? Àbí ẹ̀yin ò rí pé ńṣe ni wọ́n ń sapá akitiyan kí wọ́n lè rí ìdájọ́ òdodo, justice fún Mohbad?
African TV, wọ́n ti kọ́kọ́ gbé ìgbésẹ̀ kan tó fi lè jẹ́ káwọn èèyàn máa sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa wọn. Ìgbésẹ̀ náà ni tí wọ́n gbé ńgbà yẹn, tí wọ́n a sọ̀rọ̀ lórí ẹ̀ náà lórí ìkànnì yìí. Wọ́n ní wọ́n fẹ́ tẹ vest, wọ́n fẹ́ máa tà á láti lè fi ran ìdílé Mohbad lọ́wọ́. So àsìkò yẹn, nǹkan tí wọ́n ṣe ńgbà yẹn tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti bẹnu àtẹ́ lù ló jẹ́ kí wọ́n tún máa sọ èyí tí wọ́n ń sọ ní àkókò yìí pẹ̀lú ìgbésẹ̀ tí wọ́n gbé wípé ẹni tí ó bá lè tú àṣírí bí Mohbad ṣe kú, ikú Mohbad, táwọn bá lè rí àṣírí ẹ̀, nígbà àwọn á fẹ́ni yẹn ní mílíọ̀nù lọ́nà 50. Àwọn á tún gbé onítọ̀hún lọ sí ìlú ọba nítorí ààbò. Lójú ìwòye tèmi, tí kò bá sí ìgbésẹ̀ tí wọ́n ti gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú yẹn, à bá wí pé ó ká wọn lára. Wọ́n ń fẹ́ kí àṣírí amòòkùnṣìkà kó tú ni. Àmọ́ tá a bá tún bojú wò ó ní ìdàkejì, kí ni èrè wọn nídìí ẹ̀? Èrè wọn nídìí ẹ̀ tí a lè wò kò ju wípé bóyá bí wọ́n ṣe sọ ọ́ yẹn, àwọn tó ní ìtara bí Mohbad ṣe kú, ikú tó kú yẹn, wọ́n lè pé ó dáa, pẹ̀lú 50 million tẹ́ sọ pé ẹ fẹ́ fún àwọn èèyàn, Ó yá, ẹ jẹ́ ká ẹ̀yin kọ́, ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ẹ́ fún wa. Mo rí ẹlòmíì tó lè gbé owó yẹn lẹ̀ fúnra rẹ̀, tó máa sọ pé ó yá, ẹ gbà, ẹ ṣí àkáǹtì yín, ká máa fi owó sí, ká máa fowó sí lọ́tùn, ká máa fowó sí lósì, láti lè fi tì yín lẹ́yìn lórí nǹkan tí ẹ sọ pé ẹ fẹ́ ṣe.
Bọ̀ àwọn fúnra wọn ò béèrè owó.
Ó dáa. Ẹ gbọ́, ṣe báwọn sọ pé bẹ́ẹ̀ àwọn fẹ́ ṣe báyìí ni, wọ́n lè má béèrè owó.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àláwọn kan máa wà tó jẹ́ pé ó ká lára, tí wọ́n pé ó yá, ẹ̀yin tí wọ́n á dẹ̀ pé wọ́n, nǹkan tẹ́ ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé yìí, a ní interest nínú ẹ̀. Ó yá, ẹ gba iye báyìí, ẹ gba iye báyìí, a fi ṣe àtìlẹ́yìn fún yín. Tó bá wá yá tí wọn ò tiẹ̀ wá rẹ́nì kankan wá sọ pé òun mọ̀ nípa bí ikú Mohbad ṣe lọ, gbogbo owó táwọn yẹn bá ti fi sínú àkáǹtì wọn fẹ́ dà padà. So ìyẹn la kàn lè fi ojú kan wò ó níbẹ̀ yẹn, a kàn fojú kan wò ó ni o, kì í ṣe pé a sọ pé bẹ́ẹ̀ ló rí bẹ́ẹ̀. Tá bá fẹ́ máa yànnàná ọ̀rọ̀, a gbọ́dọ̀ sọ sọ́tùn, ká sọ sósì ni. Ká dẹ̀ má fi ká má fi òkúta kan lẹ̀ láì yí dà nínú ọ̀rọ̀ tá a bá ń sọ. So ìdí nìyẹn tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ lọ báyìí, kí àwọn èèyàn má máa fi one way láti máa fi gbọ́ ọ̀rọ̀ téèyàn bá ń sọ. So irú bí mo ṣe sọ yìí nísìnyìí, ṣé mọ̀, ẹlòmíì ẹsẹ̀kẹsẹ̀ á sọ jí pé "Ah, ó mà lè rí bẹ́ẹ̀ lóòótọ́", á wò ó lọ bẹ́ẹ̀ ni. Tó bá wá lọ bẹ́ẹ̀, ṣé mọ̀ pé àti fojú ìwòye wò pé ó lè lọ bẹ́ẹ̀. So láìsí yẹn ń bẹ̀, ìyẹn ní ìkejì ni pé ṣé àwọn àti ẹbí Mohbad, ṣé wọ́n ti jọ ní àjọsọpọ̀ lórí ẹ̀ pẹ̀lú bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ ní ọjọ́ kìíní àná tí àwọn èèyàn sì ń nàka àléébù sí wọn? Ṣé wọ́n ti tún gbé ìgbésẹ̀ lórí ẹ̀ báyìí? Kí ni bàbá Mohbad sọ? Ṣé bàbá Mohbad pẹ̀lú wọn ti jọ fi ẹnu kò wípé ó dáa o, ikú Mohbad o, ẹnikẹ́ni tó bá rí ìdí ẹ̀ o, nǹkan báyìí làwọn fẹ́ ṣe fún un, àwọn á fún un níye báyìí, àwọn tún gbé lọ sí òkè òkun? Because ẹni tó kú ó ṣàlẹ̀ bí ó ní bàbá. Ẹ lè kàn déédéé kàn sọ pé ẹ fẹ́ máa sọ̀rọ̀ nípa irú ẹni bẹ́ẹ̀ láì jẹ́ pé ẹ mú ti àwọn ẹbí ẹ̀ mọ́, nítorí kì í sáà ṣe iléeṣẹ́ yín kọ́ ló bí, kì í ṣe mánéjà iléeṣẹ́ ló bí káì pé à nítorí pé mánéjà ṣe iléeṣẹ́ ló bí ni iléeṣẹ́ yẹn fi gbé ló sì ṣagbátẹrù ẹ̀ rárá. So ó yẹ kí á mọ̀ irú àjọṣepọ̀ wo ló wà láàárín àwọn àti ẹbí Mohbad. Ó yẹ kó lè wà ní àtẹ̀jáde wọn. A ti sọ báyìí o, a ti jọ fẹnu kò pẹ̀lú àwọn ẹbí Mohbad yìí pé ẹnikẹ́ni tó bá wá tú àṣírí bí Mohbad ṣe kú fún wa o, á ṣe nǹkan báyìí fún, á ṣe nǹkan báyìí fún.
Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, a ti gbọ́ kí mọ̀lẹ́bí Mohbad kankan, bóyá bàbá ni bóyá ìyá ni, kan sọ pé àwọn ò mọ̀ tàbí àwọn ò gbọ́ ohun tó ní ṣe pẹ̀lú ₦50 million yẹn. Kí lẹ rí sí àárín yẹn náà?
Wọ́n lè má tíì sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni.
Kí nìdí?
At least bí nǹkan ìsá ṣe wà lórí ayélujára ń sìn, kò sí bó ti ń kórí kẹ́ àwọn náà má ti gbọ́ tàbí kán má ti rí. Wọ́n á ti rí, wọ́n á sì ti gbọ́. Bóyá wọ́n lè má tí ì fẹ́ sọ̀rọ̀, wọ́n sì lè máa wo àwọn nǹkan kankan láti rí pé tó nígbà tí wọ́n bá rí àrídájú nǹkan tí wọ́n fẹ́ rí, kí wọ́n dẹ̀ ti sọ̀rọ̀. Àmọ́ a sì lè sọ, ó lè jẹ́ àwọn African TV, wọ́n lè ti lọ bá wọn, wọ́n jọ ní àjọṣepọ̀ tó dán mọ́rán. Àwọn dẹ̀ máa máa wò pé táwọn bá tún sọ̀rọ̀ kan lórí ẹ̀, àwọn èèyàn lè tún máa twist ẹ̀, kán máa yí sọ́tùn, wọ́n máa yí sósì, bóyá torí ẹ̀ wọ́n ṣe dákẹ́ tí wọn ò sọ nǹkan kan.
Twist ẹ̀ sọ́tùn. Ó dáa, nígbà tí bàbá Mohbad tún bá Aláròyé sọ̀rọ̀, ó sọ ọ̀rọ̀ kan nípa ìyàwó Mohbad, Wùmí, wípé number one, òun ò kọ́kọ́ mọ ibi tí wọ́n ti rí orúkọ àti ẹni tó fún lórúkọ Liam. Ó ní òun gan tó ń jẹ́ bàbá ọmọ, bàbá bàbá ọmọ, ó ní orúkọ ti tán lẹ̀ nígbà tó ń fi tá a bá wo àárín yẹn. Ó wá fi kún wípé àfi tí Wùmí bá ju ìjọba lọ ni wọ́n ní ṣe àyẹ̀wò pé sọmọ Mohbad lọmọ yẹn tòótọ́, ìyẹn DNA.
DNA.
Àárín yẹn, kí lẹ fẹ́ sọ lórí ẹ̀?
Ìdí tí mo sọ pé ó ta kókó òun náà nìyẹn láàkọ́kọ́, pé tọ́rọ̀ bá ti ń di pé bóyá ó mú àwọn léèkàn léèkàn tó bá ti ń mú un lọ́wọ́, Tí kì bá ṣe pé ẹ jẹ́ ká bójú wo irú ikú tí ọ̀gbẹ́ni bàbá olóòtẹ́ẹ̀lì Ifẹ̀, Adédoyin àti Timothy Adégòkè.
Ok, Adédoyin àti Timothy Adégòkè.
Ẹ jẹ́ ká kọ́kọ́ bójú wo bẹ̀ yẹn ná. Ṣe rí i pé tí kì bá ṣe pé bóyá irú bàbá wa Oríyọmí Hamzat, tí bá jẹ́ pé wọ́n dúró tán, tí bá jẹ́ pé wọ́n dúró tán, ṣe mọ̀ pé ọ̀rọ̀ yẹn bóyá ní bá lórí, bóyá ní kìbá tí lórí, kìbá tí nídìí. Àmọ́ wọ́n dúró tán, Ọlọ́run dẹ̀ dúró tì wọ́n lórí ẹ̀ náà ni a fi rí bí ọ̀rọ̀ yẹn bó ṣe lọ sí nígbà náà. Ṣe rí irú ọ̀rọ̀ eléyìí nísìnyìí bó ṣe rí yìí, èmi ò rí nǹkan kan tó wà ńbẹ̀ tí kò yẹ kí wọ́n ti ṣe DNA test lórí ọmọ yẹn láti lè pé kí gbogbo awuyewuye tó wù kó tiẹ̀ wà lórí ẹ̀ kó lọ sílẹ̀. Ẹ̀yin kò sí nǹkan kan tó wà ńbẹ̀, kò sí nǹkan tójú ò rí rí, kò sí nǹkan tójú ò gbọ́ rí, tétí ò gbọ́ rí àmì. Bẹ́ẹ̀ ni, àríró eléyìí rí, àfi ń dẹ́rù bọ lọ́rọ̀ ni.
Fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni.
A ti rí ibi tí ọ̀rẹ́ àti ọ̀rẹ́ tí wọ́n ọ̀rẹ́ ti ń bá ìyàwó ọ̀rẹ́ ẹ̀ ní àjọṣepọ̀ tí ó tó dẹ̀ lóyún, wọn ayé ò ti torí ẹ̀ parẹ́. So bọ́rọ̀ ṣe wá rí yìí, tí Wùnmí àbí ìyàwó Mohbad tóun gangan fúnra ẹ̀ bá ń fẹ́ àwẹ̀mọ́ àfọ̀mọ́, ó yẹ kó gbà láti pé kí wọ́n ṣe DNA test yẹn. Èmi ò sì rí nǹkan kan tó wá burú nínú ẹ̀ tí ó yẹ kí ilé ẹjọ́, ó yẹ kí wọ́n ti pàṣẹ àti ṣe DNA test yẹn. Bóyá ilé ẹjọ́ ò sì wà ní àṣẹ láti lè pàṣẹ irú ẹ̀ o, mi ì tí ì mọ̀ lórílẹ̀-èdè wa o. Bóyá ilé ẹjọ́ ò láṣẹ, kò sófin tó sọ pé kí ilé ẹjọ́ pàṣẹ irú ẹ̀, mi ì mọ̀, mi ì tí ì ṣèwádìí débẹ̀. So tó bá jẹ́ pé ilé ẹjọ́ bá ní àṣẹ, ó yẹ kí ilé ẹjọ́ sì lè ti pàṣẹ pé ó yá, ẹ ṣe nǹkan báyìí lórí ọmọ báyìí.
Ní tí ilé ẹjọ́ tiẹ̀ sì gbé ìgbésẹ̀ lórí ni pé kí wọ́n pè wá sílé ẹjọ́ kó wá ṣàlàyé reason tí ò fi tíì ṣe DNA.
DNA test.
Èyí tí ìròyìn gbé nìyẹn.
So irú yẹn náà nísìn, kò tí ì wá ilé ẹjọ́, kò tí ì wá ṣàlàyé. Ó yẹ kí wọ́n ti lè issue bench warrant, kí wọ́n ti lè pè kó ti wá.
Wọ́n tiẹ̀ ti ní kí bàbá Mohbad lọ kọ fi lẹ lẹ́tà mọ́ géètì ilé ẹ̀, ó sì ti gbé ìgbésẹ̀ yẹn náà.
Kó lọ ṣe bóyá wọ́n ṣé ó sì tún wá wá, ṣé ó ti dá ilé ẹjọ́ lóhùn?
Àti wàá mọ ó tún wá kú.
Tí ó bá wá dá ilé ẹjọ́ lóhùn, ṣé mọ̀ pé ìyẹn náà ẹ̀ṣẹ̀ ni lórílẹ̀-èdè wa. Ilé ẹjọ́ lè gbé ìgbésẹ̀ tó bá tọ́ lórí ẹ̀.
Ó dáa, níbi tọ́rọ̀ wá dé yìí, ẹ fáwọn èèyàn lámọ̀ràn.
Tó lórí àmọ̀ràn, torí gbogbo ìgbà tí mo bá ń sọ̀rọ̀ báyìí ni mo máa ń fẹ́ sọ wípé kò sí òye kan tá a ní tó ju tọlọ́run lọ. Kò sì sí àmọ̀ràn kan tá a fẹ́ gbà àwọn èèyàn, torí àwọn míì wà bí wọ́n ṣe ń gbọ́ yìí tó jẹ́ pé òye tí Ọlọ́run fún wọn gan ó ju gbogbo èyí tá à ń wí yìí lọ. So èyí táwa bá sọ, àfọgbọ́n ọlọ́gbọ́n kọ́gbọ́n náà ni ó máa jẹ́ pé kò ní jẹ́ ká pe àgbà ní wèrè.
Wéré.
So lójú ìwòye tèmi ni pé gbogbo ohunkóhun tí a bá fẹ́ dáwọ́lé láyé yìí, ká kọ́kọ́ fi tọlọ́run síwájú, ká gba àdúrà tí ń dì, ká dẹ̀ rí wípé à ń wòye dáadáa, ká dẹ̀ máa fura, nítorí ìfura náà lòògùn àgbà. Kì í ṣe òògùn àgbà nìkan ni ìfura, àtọmọdé àtàgbà náà ló yẹ kó máa fura ní gbogbo ọ̀nàkọnà téèyàn bá fẹ́ tọ̀ ní inú ìgbésí ilé ayé. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, irú Mohbad gbogbo bọ́rọ̀ ṣe lọ yìí, tó bá jẹ́ pé ó ti fura láti ilẹ̀, kó máa gbogbo nǹkan tó bá ń ṣe tìfura tìfura kó máa fi ṣe ni, ó lè má rí báyìí.
Tọ́ olóyè Odùṣínà, ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí i, kẹ́ ẹ sì pe nọ́mbà yín fún wọn.
Tó mo kí gbogbo ojú tí ń wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV jákèjádò gbogbo àgbáyé wípé ojú tẹ́ fi ń wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ ò ní fọ́ o, etí tẹ́ sì fi ń gbọ́ kò ní di.
Àmín. Àmín.
Nọ́mbà ìbánisọ̀rọ̀ tèmi òun náà ni 08034275939. Lẹ́ẹ̀kan sí, 5939. Ẹ ṣé o.
Tọ́ ọ̀rọ̀ rèé o, ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, bó bá kọ wájú sẹ́nìkan yìí ní ó kọ sọ́mọ ẹlòmíì. Ẹ já mèrò tìyín náà lórí WhatsApp, lórí comment section. Ẹ já mọ̀ èrò tiyín, kí lè ròyìn gan, ẹ já mọ̀, ẹ kọ síbẹ̀, ẹ share fídíò yẹn fáwọn ẹlòmíì, ó ṣe pàtàkì. Ẹ má gbàgbé pé Alani Nightingale yóò tó ṣe give away o fáwọn èèyàn. Èyí ni mo fi ń kàn sí yín tí mo sì fi ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé láìpẹ́ láì jìnnà àwọn ìkéde ọjọ́ tí yóò jẹ́ gan ẹ bẹ̀rẹ̀ sí mọ̀. Live and direct sì ló máa jẹ́ lórí orin ẹ̀ tí wọ́n pè ní Prayer Center, Hunter's Prayer.
Hunter's Prayer.
Hunter's Prayer. Ó ṣe pàtàkì. Ẹ lọ wò ó lórí YouTube Alani Nightingale, ẹ lọ wò ó lórí Instagram Alani Nightingale àtàwọn ojú òpó ayélujára wọn. Ẹ subscribe, kẹ́ follow wọn bẹ̀ láwọn ojú òpó tí wọ́n wà yẹn. Tèmi tí ń tòótọ́, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Dákun máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù tí aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.